Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Orí ètò Ojúmọ́ Láyọ̀ náà lẹ́wà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀yin láǹfààní láti máa tẹ́tí gbọ́ wa àbí máa wò wá lójú amóhùnmáwòrán yín, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò níjọ tèní o, tèní ò níjọ tàná, nítorí àtútù kún wọn dé bíbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bùn mi láàárọ̀ òní tó jẹ́ kókó ìròyìn tí mo fẹ́ mú wá, òun ló mà ní í ṣe pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lórí ẹjọ́ tí wọ́n bá lọ nípa ti ìdìtẹ̀gbà ìjọba tí ó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan jẹyọ ní ilé ẹjọ́ lánàá o. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó lágbára ní, ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ìdájọ́ òdodo làwọn fẹ́ o nípa ti ikú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tó wáyé ní orílẹ̀-èdè South Africa. Ta ni wọ́n fi ṣẹ́ rán? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Rabiu Musa Kwankwaso ó ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti darapọ̀ mọ́ òun inú ẹgbẹ́ òṣèlú tuntun rẹ̀ láti ṣe àwọn nǹkan kan wípé ẹ jẹ́ ká jagun yìí délẹ̀. Irú ogun wo ló fẹ́ jà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹnì kejì rẹ̀ Datti Baba Ahmed ti pagi ìkìlọ̀ fún Peter Obi o wípé àwa tí àríwá àní ṣe àtìlẹ́yìn fún ẹ. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló bí ọ̀rọ̀ náà? Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà tí wọ́n ti sọ pé ó fẹ́ wọlé, àbí ká sọ pé ẹni tí wọ́n gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC fún ní ìpínlẹ̀ Èkó ni àwọn òṣìṣẹ́ máa ti ṣe àtìlẹ́yìn fún wọn nípa tí bó ṣe ń tẹ̀síwájú. Wíwá àtìlẹ́yìn wo ló ṣe fún? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, wọ́n ti sọ di mímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni yóò pèsè ààrẹ ní ọdún 2027. Kí ló rí àti àwọn ọ̀rọ̀ mìíràn wo ló sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ àtẹ̀síwájú lórí ọ̀rọ̀ Mohbad ní o, kò tí ì tánlẹ̀ o, òtútù dé ìlú Àbújá o. Ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá ló fẹ́ dá sí ọ̀rọ̀ náà lásìkò yìí. Báwo ló ṣe fẹ́ dá sí? Ẹ máa gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ìròyìn eléyìí ló ṣẹ́yọ láti ìlú Ìbàdàn, níbi tí àwọn tí Olúbàdàn ti ń pàgé ìkìlọ̀ fún àwọn olóṣèlú: ẹ má fi ojú kéré Olúbàdàn nípa ti àwọn ìwà kan tẹ̀ ń wù lásìkò yìí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní ẹ wò ó, àwọn èèyàn kan ni wọ́n máa ṣekú pa níbi ayẹyẹ ìgbéyàwó. Wọ́n ní bàbá ìyàwó àti ẹnìkan tó dàbí atọ́kùn ètò MC, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n máa pa wọ́n lọ́jọ́ ọjọ́ ìgbéyàwó gangan ni wọ́n pa wọ́n. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Bó ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pé kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí 2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá ní àná òde yìí o, níbi tí àwọn afurasí méjì tí wọ́n sọ pé wọ́n lọ́wọ́ sí ìdìtẹ̀gbà ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fi ìdí ẹ̀rí kan múlẹ̀ wípé àwọn mọ̀ wípé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jọ ń sọ̀rọ̀ yìí láàrin ara wọn, wọ́n ní eléyìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n mú wá sí iwájú adájọ́ àgbà Joyce Abdulmalik, níbi tí wọ́n ti ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti pílẹ̀ ní ilé ẹjọ́ ní àná. Nígbà tí àwọn èèyàn ń gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní lára àwọn ènìyàn tó wà nínú fọ́nrán náà láti rí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun orí omi, Ramius Victor, àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, Ahmed Ibrahim, ni wọ́n jọ ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí láàrin ara wọn wípé àwọn ò mọ̀ wípé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, wípé àwọn ò bá wọn lọ́wọ́ sí délẹ̀, ṣùgbọ́n àwọn kábàámọ̀ wípé àwọn bá wọn gbé irú àwọn nǹkan wọ̀nyí yẹ̀wò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ lánàá, wọ́n sọ di mímọ̀ wípé eléyìí ló jẹ́ ọ̀rọ̀ tí wọ́n jọ ń jíròrò láàrin ara wọn, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn gbà wọ́n lámọ̀ràn tẹ́lẹ̀ o, kó tó di wípé wọ́n tẹ̀síwájú nípa ti ìgbésẹ̀ wọn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ó dùn mí púpọ̀ púpọ̀ wípé mo lọ́wọ́ sírúfẹ́ nǹkan báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú fọ́nrán àkálẹ̀ èyí tí wọ́n fi ń bẹ̀bẹ̀ fún ìdáríjì àti ojú àánú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn kan náà nínú àwọn èèyàn wọ̀nyí ni wọ́n sọ pé wọ́n fún òun ní owó tó tó ₦1.4 million àti ₦1.5 million láti bá wọn ṣe àwọn nǹkan kan, ṣe àbẹ̀wò sí ibùgbé ààrẹ ìyẹn ní ìlú Àbújá, láti ya àwọn àwòrán kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n tún lo àwọn èdè tí àwọn èèyàn kò lè yí àwọn èèyàn dáadáa bíi fertilizer, ajílẹ̀ àti ohun èrò oko ni wọ́n fẹ́ fi máa bá ara wọn sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní ṣáájú ní ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ọ̀gá àgbà àwọn ọmọ ológun tó ti fẹ̀yìntì, ìyẹn Mohammed Ghana, ti sọ di mímọ̀ fún àwọn ẹni wọ̀nyí wípé òun mọ̀ pé wọ́n fẹ́ ṣerúfẹ́ nǹkan wọ̀nyí, ṣùgbọ́n òun kò bá wọn lọ́wọ́ sí i. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀rí ṣàjẹyọ ní àná wípé wọ́n fẹ́ dìtẹ̀gbà ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch àtàwọn ìwé ìròyìn mìíràn ni wọ́n gbé ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀ sí ọwọ́ iwájú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè fún nǹkan lójú ẹsẹ̀ ní kíákíá nípa tóhun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè South Africa. Eléyìí wáyé lẹ́yìn ikú tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ti di wípé a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ yìí lókùnkúndùn báyìí, tí wọ́n sì pàgẹ́ ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀-èdè South Africa wípé ẹ jọ̀ọ́, ètò ààbò yín ẹ mú lókùnkúndùn. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ ọ̀rọ̀ kan nígbà tí wọ́n fi ìwé pé ẹni tí ń ṣe alábòjútó àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Machel, òun ni wọ́n jọ ṣe ìpàdé ní ìlú Àbújá ní àná, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ẹ wò ó, ènìyàn wa méjì, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tẹ́ pa, a fẹ́ ìdájọ́ òdodo, ẹ ṣe autopsy, ẹ ṣe gbogbo ohun tó yẹ kí ẹ ṣe lórí àwọn nǹkan wọ̀nyí ká lè mọ bí nǹkan ṣe ṣẹlẹ̀ gangan. Wọ́n ní wọ́n sọ Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ 21 oṣù kẹrin, níbi tí wọ́n ti ṣekú pa ẹnìkan torúkọ ń jẹ́ Matthew Andrew. Bákan náà ni ẹnìkan náà gba ẹ̀mí, ó gbé ẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ náà látàrí ìfarapa èyí tí ó ní. Ní báyìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti wá dá sí délẹ̀ o. Wọ́n ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí o lórí ikú àwọn méjèèjì yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn tí Musa Kwankwaso, Rabiu Musa Kwankwaso, ẹni tó ti fi gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, ló ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ yá, ẹ wá ṣe àtìlẹ́yìn fún mi o nínú ẹgbẹ́ òṣèlú tuntun tí mo wà yìí, NDC. Bákan náà ló rọ̀ wọ́n nígbà tó ṣe àpèjúwe ìgbésẹ̀ rẹ̀ pé eléyìí ó jẹ́ ìgbìyànjú fún ìṣèjọba tuntun àti èyí tó dára lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Rabiu Musa Kwankwaso ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, tí ó sì sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ tí òun gbé yìí ó ṣe pàtàkì fún ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ nípa ti ìṣèjọba àwarawa, kí àwọn sì mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé àwọn kò ní jẹ́ kí àwọn nǹkan dúnkòkò mọ́ àwọn, nítorí pé àwọn mọ̀ pé àwọn lè ṣe àṣeyọrí nípa ti ohun tí àwọn ń bá lọ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun ti mọ̀ ti fún tẹ̀dọ̀ ìṣèjọba àwarawa, òun mọ̀ àwọn kan èyí tí ó gbé dání, nítorí náà lòun ṣe sọ dímọ̀ fún àwọn ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá darapọ̀ mọ́ mi nínú ẹgbẹ́ òṣèlú NDC, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ jà fún ìṣèjọba àwarawa àti èyí tí ó dára. Nínú ìwé ìròyìn Punch, The Nation gan pé ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ẹnì kejì rẹ̀, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò igbákejì ààrẹ pẹ̀lú Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour, Yusuf Datti Baba Ahmed, ni yóò ti sọ di mímọ̀ fún Peter Obi ní pé wá wá mọ ohun tí o tí mọ̀ o, wípé àwa tí apá àríwá àní ṣe àtìlẹ́yìn fún ẹ rárá rárá, ìwọ àti Rabiu Musa Kwankwaso, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé nígbà tí ó rí àwọn nǹkan tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo fún àwọn méjèèjì yìí. Níbẹ̀ ló ti dá sí ọ̀rọ̀ kan tó ń lọ, tó fi sọ di mímọ̀ pé ẹ wò ó, èsì ètò ìdìbò ọdún tó ń bọ̀ ló máa sọ bí nǹkan ṣe rí, ṣùgbọ́n òun mọ̀ wípé àwọn tòun lápá àríwá wọn ò ní ṣe kíni, wọn ò ní ṣe àtìlẹ́yìn fún Peter Obi rárá rárá o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, bí ẹ kò bá gbàgbé pé nínú oṣù kínní ọdún 2024, Peter Obi àti Baba Ahmed ni wọ́n jọ gbégbá ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú ti Labour. Kódà wọ́n jọ sọ̀rọ̀ pẹ̀lú àwọn Musa Kwankwaso, Nasiru El-Rufai láti lè ṣe ìrónilágbára fún ẹgbẹ́ òṣèlú wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò padà yọrí síbi tí wọ́n fẹ́ o. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti wá sọ di mímọ̀ pé ṣé orí Peter Obi, má wulẹ̀ dára rẹ láàmú, àwa lápá àríwá àwọn ò ṣetán láti dìbò fún ẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú àtìlẹ́yìn tí àwọn àgbáríjọ àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣe fún Ọbáfẹ́mi Hamzat, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, tó ti fi èròǹgbà rẹ̀ hàn láti jáde dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC ni wọ́n ti fi èròǹgbà àtìlẹ́yìn hàn fún ẹni tí ó ṣe igbákejì gómìnà lásìkò yìí, Ọbáfẹ́mi Hamzat, wípé àwa wà lẹ́yìn rẹ̀ o, bó ṣe ń lọ fún ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó yìí, àní ṣe kí ni, àní dá ẹ dá, a máa jọ ṣe débẹ̀ ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé láti ìgbà tí ó ti kéde rẹ̀ ni ó ti jẹ́ pé Àwọn ti ní ìfẹ́ sí irúfẹ́ ẹni wọ̀nyí. Ẹni tí ń ṣe alága wọn nípínlẹ̀ Èkó, Comrade Fúnmi Ṣesí, òun ló sọ eléyìí dímọ̀ lórúkọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́, tí ó sì sọ dímọ̀ pé Hamzat ó jẹ́ olótìtọ́ ènìyàn, ó kájú òṣùwọ̀n, wọ́n ti gbé yẹ̀wò, wọ́n sì mọ̀ wípé ó lè ṣe é. Àṣeyọrí rẹ̀ yóò tún jẹ́ kí àwọn kan máa ní ìdàgbàsókè ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ Babájídé Sanwó-Olú, gómìnà tó wà níbẹ̀ lásìkò yìí, òun náà ti gbìyànjú, ó sì ti ṣe èyí tí ó lè ṣe. Tí Hamzat bá bọ́ síbẹ̀, ìtẹ̀síwájú ló máa jẹ́ fún ohun mèremère ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n tẹnumọ́ pé sẹ́ẹ̀ àwọn ṣe kí ni àwọn yóò ṣe àtìlẹ́yìn fún Ọbáfẹ́mi Hamzat. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti inú ìwé ìròyìn Vanguard. Ẹ jẹ́ á lọ sókè lọ́wọ́n, tí a bá lọ tá a bá dé, àwọn ìròyìn tó kù á máa mú wá. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú pẹ̀lú àwọn ìròyìn yẹn láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ọkàn òun balẹ̀ nípa ẹgbẹ́ òṣèlú PDP ní yóò pèsè ààrẹ tó kàn ní orílẹ̀-èdè Nàìjíríà tó bá fi máa di ọdún 2027. Mákindé, ẹni tó sọ ilé ìdímọ̀ ní àná lásìkò tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ẹgbẹ́ náà tó wáyé ní ìlú Àbújá lánàá, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ sì farabalẹ̀ o, gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí, ẹ gbogbo ẹ̀ la máa ṣe kí ni la máa borí rẹ̀ láìkú ẹyọ kan. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ dímọ̀ pé ṣe rí ipò táwa yìí, ipò tó dáa ní ipò agbára, gbogbo ẹ̀ la máa dé ní ọdún 2027. Ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ẹ jẹ́ ká kọjú àfojúsùn wa síbi ètò ìdìbò náà nípalẹ̀mọ́ ètò ìdìbò. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ dímọ̀ pé kí wọ́n lọ kọ sílẹ̀ o, wọn yóò rí i pé ẹgbẹ́ òṣèlú rẹ̀ PDP ni wọn yóò pèsè àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, àwọn sẹ́nítọ̀ àti ẹni tí wọ́n jẹ́ gómìnà. Kódà àwa la ó pèsè ààrẹ tó kàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ alága ẹgbẹ́ náà lásìkò yìí, Tàmínú Turaki, tí Taofik Arápájà sì jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n ti ń fi ọkàn balẹ̀ látàrí ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ. Wọ́n ní ìgbésẹ̀ yìí òun ló wáyé látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ní pé kí àtúnṣe lè wáyé ṣáájú ètò ìdìbò ọdún 2027, kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kó tó tún sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ o ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ọ̀rọ̀ Mohbad ó tuntun dé ìlú Àbújá o. Ẹ wá gbọ́ o, ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní ọjọ́ Ajé ni wọ́n ti sọ dímọ̀ pé tó bá fi máa di ọjọ́ 28 oṣù karùn-ún ni àwọn yóò máa tẹ́tí gbọ́ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe olóògbé olórin olóògbé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Gẹ́gẹ́ bí adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ṣe ti mú ọjọ́ yìí lẹ́yìn tí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ti lọ ṣáájú lórí ọ̀rọ̀ ikú Mohbad láti mọ irúfẹ́ ikú tó pa ẹni yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ yìí ó ti kan ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó àti àwọn èèyàn kan tí wọ́n sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí kàn ó láti bẹ̀rẹ̀ sí ní tú iṣu désàlẹ̀ kòkó ohun tí ó ṣokùnfà ikú Mohbad gangan. Wọ́n sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ kò bá gbàgbé, nínú oṣù kẹsàn-án ọdún 2023 ní ikú arákùnrin yìí òun ni ó wáyé, tí àwọn ọ̀pọ̀ àwọn èèyàn ò sì mọ ohun tó ṣe okùnfà ikú rẹ̀ kó tó di wípé wọ́n tún wá ń tẹ̀sí ọwọ́ iwájú. Ṣùgbọ́n lénìí ni mo láyọ̀ láti sọ dímọ̀ fún yín pé adájọ́ Justice Ọmọ́tọ̀ṣọ́ ti sọ dímọ̀ pé tó bá máa fi di ọjọ́ 28 oṣù tí a wà yìí, wọn yóò máa tẹ̀síwájú lórí ẹjọ́ Mohbad. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ni pé wọ́n gbọ́dọ̀ mú àwọn èèyàn bíi ìyàwó rẹ̀ Wùmí Ọmọwùnmí Cynthia Alọ́ba, òun náà gbọ́dọ̀ wà ní ìkàlẹ̀. Bàbá rẹ̀ Joseph Alọ́ba tí ó wà ní ìlú Ìkòròdú, wọ́n ní òun náà gbọ́dọ̀ wà níkàlẹ̀ kó wá sọ ohun tí ó rí tó fi ní kí wọ́n lọ tètè sin ọmọ náà láì gba ìwé àṣẹ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ wò ó, ẹ má gbàgbé pé ikú Mohbad ló ti fa ìwọ́de alágbára kan ní orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́yìn odi ní pé wọ́n fẹ́ mọ irú ikú tó pa Mohbad yìí. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ní ìlú Ìbàdàn, kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn? Ẹ wá gbọ́ wípé àwọn ìgbìmọ̀ kan tí wọ́n jẹ́ ti àwọn ará ìlú Ìbàdàn lọ́jọ́ Ajé àná yìí ni wọ́n ti gbéná wojú gbogbo àwọn olóṣèlú o ní ìlú Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n ṣẹ̀ wá láti ìlú Ìbàdàn, wípé kí wọ́n dẹ́kun àti máa sọ ọ̀rọ̀ àlùfàṣà àbí máa bu ẹnu àtẹ́ lu Olúbàdàn ti ìlú Ìbàdàn. Wọ́n sì pagi ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá ṣerú eléyìí yóò jẹ iyán rẹ̀ níṣó. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ àjọ náà, Ajéníyì Ajéwọlé, ṣe ti pagi ìkìlọ̀ yìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí láti ọ̀dọ̀ akọ̀wé ẹgbẹ́ Kọ́lá Ọlọ́mídé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ ní ìlú Ìbàdàn pé ó ti ń di gbọmọgbọmọ, àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá, wọ́n ti ń sọ nípa ti Olúbàdàn tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ò ní fi àyè gbárùfẹ́ nǹkan wọ̀nyí ó ṣe kí ni ó máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Àjẹwọlé wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó fẹ́ dàbí pé wọ́n ń fi rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n fi fẹ́ máa fi rẹ́ ẹni tí ń ṣe Olúbàdàn lára ni. Àwọn ò sì ní lajú àwọn lẹ̀ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó máa ṣẹlẹ̀. Ẹ tètè bá àwọn ara yín sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ fa Olúbàdàn sínú ọ̀rọ̀ òṣèlú yìí àbí kẹ́ wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí ò ní túmọ̀ sí Olúbàdàn lásìkò yìí, torí àní fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni ìgbìmọ̀ CCI fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ síwájú wípé sẹ́ẹ̀ gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún láti ṣe ààbò fún ipò tí Olúbàdàn. Ó yá, ẹ jẹ́ á kúrò níbẹ̀. Ní ìwé ìròyìn Punch lẹ́tì ríròyìn ẹ̀ka eléyìí ló ní ṣe pẹ̀lú ọjọ́ ayọ̀ kò ní di ọjọ́ ìbànújẹ́ o láṣọba mi aláwùrábí. Ẹ wá gbọ́ o, wọ́n ní ìbẹ̀rù bójó ni ó ti wáyé ní ìlú Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí àwọn afurasí agbébọnrin tí ó dàbí pé wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n ṣekú pa ènìyàn méjì. Ènìyàn méjì tí wọ́n ṣekú pa yìí ló jẹ́ bàbá ìyàwó àti ẹni tí ó dàbí adarí ètò ayẹyẹ, hypeman ni wọ́n pe ẹni yìí torúkọ rẹ̀ ń jẹ́ Victor. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé níbi ìkọlù yìí làwọn méjèèjì ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn agbébọn yìí ni wọ́n ya wọ ibi tí àwọn èèyàn ti ń ṣe àjọyọ̀ gbogbo ohun tí wọ́n fẹ́, gbogbo ohun tí ó bá dé lẹ́yìn tí wọ́n ti lọ sí ilé ìjọsìn. Wọ́n wà níbi tí gbọ̀ngàn ìgbàlejò, reception ni wọ́n wà nígbà tí àwọn aráabí yìí tí wọ́n kọlù wọ́n níbẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí.
Wọ́n ní ẹ wò ó, Hypeman Victor ni wọ́n kọ́kọ́ wọ́ jáde o kí wọ́n tó ṣe kíni kọ́ tó máa ṣe ìpalára fún wọn. Nígbà tí ọ̀rọ̀ yóò lọ síwájú lọ sẹ́yìn, wọ́n yìnbọn fún ni o. Wọ́n níbi tí bàbá ìyàwó ti ń gbìyànjú láti bẹ̀bẹ̀ fún Victor yìí kí wọ́n má gba ẹ̀mí lẹ́nu rẹ̀, ibẹ̀ náà ni wọ́n ti mú bàbá náà sọ́wọ́ o, tí wọ́n yìnbọn fún òun náà, tí àwọn méjèèjì sì jáde kúrò láyé lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ni pé wọ́n rí wípé eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ìyẹn náà ó ti sọ di mímọ̀ pé lóòótọ́ ni o, a sì ti tarí ọ̀rọ̀ náà sí ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí ìwà ọ̀daràn ní Pàǹtí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ẹ wò, ànírìn lọ́jọ́ tẹ̀bí bá ń pọ̀nà, ohun tá a máa jẹ́ là ń wá kéré, àní pàdé ohun tó máa jẹ wá láṣọba mi aláwùrábí. Ẹ ti gbọ́ bá a ṣe mú wá. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ilé ẹjọ́ mẹ́wàá ṣẹlẹ̀ nílé ẹjọ́ lánàá lórí ìdìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ àṣírí tó tútù ní àná òde yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ránṣẹ́ sí orílẹ̀-èdè South Africa wípé ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jáde kúrò láyé. Ó ṣe pàtàkì, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Bákan náà, Rabiu Musa Kwankwaso, òun náà ti ń pè fún àtìlẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ ká jọ ṣe nínú ẹgbẹ́ òṣèlú NDC. Ẹ wò ó, kí lẹ rí sọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Bákan náà, ẹni tí ń ṣe Datti Baba Ahmed, ó ti ń sọ fún Peter Obi wípé kó má lọ rò ó, àwọn tirẹ̀ ní apá àríwá wọn ní ṣe àtìlẹ́yìn fún rárá rárá. Ẹ wò ó, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹgbẹ́ òṣìṣẹ́ TUC àti NLC, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe Ọbáfẹ́mi Hamzat gẹ́gẹ́ bó ṣe fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ti sọ di mọ̀ pé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni yóò pèsè ààrẹ tó kàn ní orílẹ̀-èdè Nàìjíríà tó bá máa fi di ọdún 2027. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Ohun tẹ́yìn bá rí sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mohbad. Mohbad ni wọ́n sọ pé tó bá máa fi di ọjọ́ 28 oṣù tí a wà yìí, ọ̀rọ̀ rẹ̀ yóò tún máa dé ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá láti tún tẹ̀síwájú lórí ikú tó pa á. Kí lẹ rí sọ̀rọ̀ Mohbad látọdún yìí? Ẹ wo, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ eléyìí àti mú wá sétí gbọ́ yín pé àwọn ti ìlú Ìbàdàn, wọ́n ti pagi kìlọ̀ fún gbogbo àwọn olóṣèlú tí wọ́n fẹ́ máa fa Olúbàdàn sínú ọ̀rọ̀ kan, tí wọ́n fẹ́ wá ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, wípé kí wọ́n ṣọ́ra o, bíbẹ̀ kọ́ wọ́n máa kàn dín nínú yọ. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn agbébọn rìn ọmọlẹ́gbẹ́ òkùnkùn, wọ́n máa ṣekú pa bàbá ìyàwó àti hypeman ní ọjọ́ ayẹyẹ ìgbéyàwó ní ìlú Èkó ló ti ṣẹlẹ̀. Kọ́lọ́un ṣàánú wa. Kí lẹ rí sí gbogbo ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá a jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wo ò ní bàjẹ́. Ojú ni mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbí láti máa fún yín ní àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ti eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi tó ti ń ṣe ìlérí pé àwọn yóò gbé igi dínà àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà tí a bá lọ sí ọ̀dọ̀ wọn fún abala ẹlẹ́ẹ̀keje tí ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yẹ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tọ́jọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún. Ó sọ ọ́ di mímọ̀ pé ṣe rí, wọ́n lè nà wá ní abala àkọ́kọ́ o, ṣùgbọ́n ó dá wọn lójú pé tá bá fi wá sí ọ̀dọ̀ wa, àwa náà ṣe kí ni, àwa náà gbìyànjú láti yí àmì ayò 2 sódò yẹn padà ní ọ̀dọ̀ tiwa. Ó sọ di mímọ̀ pé àwọn sì lè ṣe o, àwọn lè na orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá wá sí orílẹ̀-èdè Malawi, wípé tẹ́ bá gbàgbé wípé àwọn ni wọ́n kọ́kọ́ Mi àwọn látàrí bí agbábọ́ọ̀lù wa ṣe ṣe own goal tó gbá wọlé rẹ̀. Bákan náà ni ẹnì yìí sọ dímọ̀ sí iwájú. Tẹ́ bá rí ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé ó níbi tí ó ti wọ́ wá, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan wọ̀nyí láti kẹ́kọ̀ọ́ látara rẹ̀, a sì ti ṣiṣẹ́ lé lórí. Tó bá fi máa di ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí ní orílẹ̀ Malawi, aago 3 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé, ṣùgbọ́n 2 ní aago 2 ni yóò bọ́ sí lórílẹ̀ Nàìjíríà. A máa ṣe kí ni? A máa gbìyànjú láti yí padà tá a bá ń sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ a lọ sí ọ̀dọ̀ àwọn tí Bayer Leverkusen, níbi tí akọ́nimọ̀ọ́gbá wọn ó ti ń gbé òṣùbà káre fún Nathan Tella látàrí bó ṣe ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni wọ́n ṣe kíni, ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig pẹ̀lú àmì ayò 4-1. Tella tó dẹ̀ gbá góòlù kan wọlé, ó tún ṣe ìrànlọ́wọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Eléyìí ló wá jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Udman, ni wọ́n á ṣe bẹ́ẹ̀, ó ń gbóṣùbà káre fún agbábọ́ọ̀lù yìí pé agbábọ́ọ̀lù yìí ó ti ń ṣe dáadáa fún wa, ó ti ń pọ̀, a sì mọ iye ohun tó ń ṣe. Kódà àti wà ní ojú ọ̀nà àti lọ kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò, Nathan Tella ni wọ́n gbóṣùbà káre fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Bayer Leverkusen. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn eléyìí ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn Chelsea o. Àwọn Taiwo Awoniyi, Nottingham Forest tí wọ́n na Chelsea ní àná òde yìí. Taiwo Awoniyi ló ti wá fèsì sí àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 3-1 ní pápá ìṣeré Stamford Bridge. Taiwo Awoniyi, ẹni tó gbá góòlù méjì wọlé, tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ èyí tí a mọ̀ sí penalty fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé Taiwo Awoniyi fúnra rẹ̀ ló ti wá sọ̀rọ̀, ó ní, "Ẹ wò ó, ohun ayọ̀ ló jẹ́ fún mi wípé a ní àṣeyọrí yìí délẹ̀, nítorí a mọ̀ pé tá a bá lè jáwé olúborí lánàá, ó ṣeé ṣe ká bára wa níbi tí a fẹ́ bára wa." Taiwo Awoniyi wá sọ dímọ̀ pé ohun tó wà lọ́kàn àwọn kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó gbìnàyà ni pé àṣeyọrí pọ́ìntì 3 ni àwọn fẹ́ mú níbẹ̀. Ọlọ́run dẹ̀ fún àwọn ṣe, gẹ́gẹ́ bí Taiwo Awoniyi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ti àwọn Chelsea o, níbi tí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù wọn ti ń sọ di mímọ̀ pé ah, ó mà ṣe o, ó ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú bí nǹkan ṣe dé dúró fún wa lásìkò yìí. Joao Pedro òun ni wọ́n sọ eléyìí di mímọ̀ látàrí bí nǹkan ṣe rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò yìí, wípé ah, a tún pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní ọjọ́ Ajé àná. Ẹ má gbàgbé wípé Pedro òun náà ló gbá góòlù kan ṣoṣo wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àná òde yìí, nígbà tí Taiwo Awoniyi fi góòlù méjì ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹni tó wá sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, Pedro sọ pé ah, oníkálukú wa a nílò láti lọ ṣe àtúnṣe, tó fi mọ́ èmi gan, ó níbi tí a ti ṣe kíni tá a ti kù sí. Ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ pé ẹ má bínú, bó ṣe gbà náà nìyẹn. Ẹ má gbàgbé pé Chelsea ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé èyí. Bí gbogbo bá ṣe ń lọ, a máa fi tù yín létí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ tí àwọn Pep Guardiola. Pep Guardiola ló ti jẹ́wọ́, ó ní ẹ̀wọ̀n ife ẹ̀yẹ EPL kò sí lọ́wọ́ wa mọ́, ó ti wà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àmì ayò 3-3 tá a gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní àná òde yìí, ó ti jẹ́ kí nǹkan dàbàrú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní báyìí. Eléyìí gan ó ju àdánù lọ, gẹ́gẹ́ bí Pep Guardiola ṣe ti sọ dímọ̀ pé a gbìyànjú láti jáwé olúborí, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù tá a kojú yìí, àwọn náà wọn kéré nínú ayé, wọ́n fi hàn wá pé iṣẹ́ yé àwọn, gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí. Tí wọ́n ṣe Pep Guardiola ló sọ dímọ̀ pé ẹ̀yin Arsenal, ó dẹ̀ wá kó sọ wọn yín o láti ṣe kéde, láti wá sọ bí nǹkan ṣe fẹ́ rí fún yín nípa ti ìdíje EPL. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Adémọ́lá Lookman ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní alẹ́ òní. Adémọ́lá Lookman ni ó ti sọ dímọ̀ pé lẹ́ni o, òun yóò fi òpin sí àìgbágbò wọlé táwọn bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìdíje UEFA Champions League abala ẹlẹ́ẹ̀keje ní alẹ́ òní. Ẹ má gbàgbé wípé ó sì jọ tóra wọn, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá gbẹ̀yìn ní ìlú Madrid. Ní báyìí, wọ́n ti wá ń wòye pé ta ló fẹ́ jáwé olúborí, ta ló fẹ́ lọ sí ìpele àṣekágbá. Adémọ́lá Lookman náà ni òun náà ń sọ̀rọ̀ ìpèsè alẹ́ òní, Màá ṣe bẹ́ẹ̀, màá gbìyànjú agbára mi láti rí pé a pèrègede sí ìpele àṣekágbá ti final UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, adúpẹ́ o, àjọṣe wa ò ní bàjẹ́ títí ìgbà mìíràn tá a fi máa fọ́n láti tá a fi mú àkọ́tún ìtàn yìí wá sétí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.